Hello everyone, welcome to Toyeen Talks. Wow, ìbílẹ̀ ìkúnlẹ̀ abiyamọ, àwọn abiyamọ jáde o lórí ọ̀rọ̀ Mohbad o. Honestly, Yèyé Àdùnní ni mo gbé wá fún yín nísìnyí, táwọn náà sọ pé wọ́n really fẹ́ ya bàbá Mohbad ní wèrè ni, pé because nígbà tí ọmọ tí bàbá ọmọ tí kò jára ayé kò jòrè ọ̀run, tí ó lè think straight gan pàápàá nísìn, nígbà tẹ́ǹtì síbi tẹ́ǹtì sàn, táwọn ìjọba gan ò dẹ̀ help ẹ̀. Ẹ wo, wọ́n ní ó dáa kéèyàn lówó láti lè ṣe case Nàìjíríà. Tó bá lówó, tíyàn bá lọ ní wàhálà Nàìjíríà yẹn, asán ni. Kó ti gbà pé gbogbo ẹ ti ó ti kò lè, I don't know. Ẹ jẹ́ ká jọ gbọ́ Àǹtí Àdùnní. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àbí ẹ̀kẹ́ kọ́ ló yọ yẹn nínú ilé yín? Ó sanra bọ̀kọ̀bọ̀kọ̀ wá ní ọkàn ẹ̀ balẹ̀, ó ń sùn, oúnjẹ, oúnjẹ, oúnjẹ àsìkò, owó dẹ̀ ń wà count, owó ń wà count. Wọ́n náà ń wá ikú tó pọ̀ ọmọ ẹ̀. Ó bọ́ ta òun fún rẹ̀ tó bọ́ ta tó sọ pé ẹ bá ń wá, ẹ bá ń wá náírà, ẹ bá ń wá náírà, náírà mi ìmọ̀ kọ́tọ́ ọmọ mi ṣe fún náírà. Òun ló tún wá bọ́ta tó ń sọ wípé mi ò rí ibi tó ti sunkún gan níyà tó bára jẹ́ bí abiyamọ. Ah, kábíyèsí, Mohbad ó ṣìyàn. Mohbad, ibi tí spirit ẹ bá wà, orí gbogbo wa rí ẹ mọ́. Ó ṣìyàn, ó ṣìyáyàn. The only thing tó ṣìyàn ni bàbá, torí yẹ kí bàbá yìí náà ti lé ẹ dànù. Bàbá sọ pé torí tiẹ̀ gan, òun ò ríyàwó gbé sínú ilé for long. Obìnrin wá wọ́n ń lọ ni tìtorí tiẹ̀. Ìwọ náà fi kọrin, ó ní step mother no care. Bóyá ojú ọmọ líle tí bàbá ẹ̀ manage ẹ̀ pọ́, ọmọ mi ni, ọmọ mi ni, kò sí nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ọmọ mi ni Mohbad. Kò wá ríyàwó gbé sílé torí tiẹ̀, ó ń pààrà obìnrin, ó ń pààrọ̀ obìnrin débi pé kò mọ obìnrin manage mọ́. Ìyá ìwà ibi tó jókòó sí tó tún lọ bímọ mi síbẹ̀, kò béèrè ẹ. 10 years I no see mommy, 10 years I no see mama mi o. Bàbá ní 15 years, ọmọ ò calculate ẹ̀ dáadáa ni. Bàbá tó wá jìyà fọ́mọ lẹ wá throw under the bus. Tábà wá ń sọ wípé kò yẹ kọkùnrin máa para wọn torí ọmọ, ṣé àṣìsọ wípé bọ́kùnrin bá ṣe ń tọ́jú ọmọ, kán máa tọ́jú ara wọn náà, kán máa rọjọ́ ọ̀la wọn? Ṣàṣìsọ nígbà tọkùnrin jìyà fọ́pọ́n tó yìí, ká lóbìnrin lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí, ẹ máa fẹ́ ẹ máa àhá justice àti wá tipẹ́tipẹ́ bọ̀bí, torí wípé kò sí ọwọ́ agbára tó ń bá fi sí. Ká ní obìnrin ni bàbá Mohbad, tí ìyá ẹ̀ jẹ́ ọkọ ẹ̀, ọ̀rọ̀ ìyá ti lójútùú bọ̀. Torí wípé ó jẹ́ obìnrin, ọwọ́ agbára tún wá wọ̀ ọ́. Àwọn ọkùnrin kan tó yẹ kán sòótọ́ lórí ọ̀rọ̀, wọ́n ti tó kó wọn bọ ibi tí ò yẹ kán ti bọ̀. Wọn ò lè sọ̀rọ̀ torí àṣírí ti wà lọ́wọ́ àwọn tó ń sọ̀rọ̀ pé tẹ́ bá ṣe pẹ́kẹ́, àájú ẹrù yín sí, àájú yín síta, àṣírí yín á dé ta. Wọ́n wá ń dance to their tune ibi tán bá fẹ́. Ókè, ṣé báyìí ni ká sọ? Ókè, àti gbọ́. Ẹ wá bọ́ta, ẹ wá ń sọ fáwa pé Mohbad jà. Kò ní yẹ yín, Nigerian police. Gbogbo ẹ̀yin Nigerian police, ọlọ́pàá tẹ́ parapọ̀ lórí ọ̀rọ̀ yìí, tẹ́ parọ́ fún wa, àwọn ọmọ yín náà ò ní tọ́jọ́. Ẹ ṣe òótọ́ lórí ọ̀rọ̀ yìí kí àwọn ọmọ yín má jẹ̀yà ìmọ̀dí. Nigerian police, ẹ ṣe òótọ́ ní orí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin sọ fún wa wípé Nàìjíríà ọmọ jà ní ààrí gíláàsì, ààrí mọ́tò. Irú Mohbad ajá títí wọn ní fídíò ẹ̀. Bí n ṣe wà yìí gan, tí n tí di celebrity níwọ̀nba tí mo wà yìí, tí n bá bọ́ sáàrin jẹ Nigerian community, wàá máa gbọ́ "Àǹtí Àdùnní rè, Àǹtí Àdùnní rè, ẹ jẹ́ àbá yín ya fọ́tò." Bí n ṣe jẹ́ small celebrity tí mo jẹ́ yìí, I mean small social media person, mi ò ń ṣe celebrity. Bí n ṣe jẹ́ social media person níwọ̀nba mi yìí, ká má ìwà sọrú Mohbad láàrin àwọn ẹgbẹ́, láàrin àwọn èrò ẹ̀, wọn wá níya picture. Ah ah. Àṣírí yín ò ní bò ó. Àwa dẹ̀ ti rí òótọ́, ẹ pa Mohbad ni. Ẹni tó bá dẹ̀ gba gúnugún, wọn ní kò ń kágún. Ẹ pa Mohbad ni. Mohbad ló ṣìyàn, ó ṣìyà yàn, ó ṣìyàwó yàn. Bẹ́ẹ̀ ni, torí tí ò bá ṣìyàwó yàn, ìyàwó ẹ̀ máa pẹ̀lẹ́ ẹni tó máa wà ní forefront justice. Ó máa wà ní forefront, ẹni tó máa pariwo fún justice. Ẹ fún wa ní video of everything, ẹ fún wa fídíò bí tó ti ń jà. Àṣírí yín ti tú. Darosha, ó máa explain tire. Darosha, Ó yìí máa explain tire fún wa nǹkan tó pa Mohbad. Ó ti jẹ́ ká mọ̀ wípé Mohbad ti kú kẹ́ tó pe ìyá ẹ̀. Nigerian police, ẹ fi Prime Boy sílẹ̀. Mo ti ń pariwo kínní, free Prime Boy. Prime Boy was not there nígbà tó kú. Prime Boy was not there. Free Prime Boy. Ẹ mọ̀ọ́mọ̀ tọ́jú Prime Boy pamọ́ ni because ẹ fẹ́ káyé mọ òótọ́ ọ̀rọ̀. Ẹ mọ̀ọ́mọ̀ tọ́jú Prime Boy pamọ́ because ẹ fẹ́ kó feed bloggers ní òótọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Mohbad àti ìyàwó ẹ̀. Ẹ mọ̀ọ́mọ̀ tọ́jú Prime Boy pamọ́. Ẹ fi Prime Boy sílẹ̀. It's got nothing to do with ikú Mohbad. Allow Prime Boy to go. Ẹ lọ face ẹ bá fẹ́ fi justice sílẹ̀. Ẹ má fi aláìṣẹ̀, ẹ má fi ìyà jẹ aláìṣẹ̀, ẹ má fi ìyà jẹ aláìṣẹ̀. Àwọn tó announce ikú Mohbad, they are still walking around freely. Àwọn tó wà níbẹ̀ nígbà tó kú, they are still walking around freely. Kí ló kan Prime Boy tí ò sí níbẹ̀? Nigerian police, ẹ ti fail wa, ẹ disappoint wa. Ẹ ti jẹ́ ká mọ̀ wípé Nàìjíríà ò wà reliable. Ẹ ti jẹ́ ká mọ̀ wípé nǹkan tó ń pe Nàìjíríà ní Nàìjíríà, pé zoo tó ń pe ló jẹ́. Ẹ ti jẹ́ ká mọ̀ pé Nàìjíríà kò ń ṣe lé. Ẹni tó bá ríbi jápa kó kúrò Nàìjíríà. Ìyà tí ń jẹ àwọn èèyàn jù nílùú yẹn, ìyà ìmọ̀dí, ìyà ìtọ́. Ọlọ́run tó fẹ́ mú yín. Ikú gbóná ni Mohbad kú. Òun lè ṣe nísinmi. Ikú àìpé, ikú àìtọ́jọ́, òun lè ṣe nísinmi. Ẹ̀dẹ̀ ní nísinmi. Ẹ̀mí ọmọ yẹn ń jà rànyìnrànyìn because kò tí ì tásìkò. Gbogbo ikú kọ́ lásìkò, gbogbo ikú kọ́ lé ikú Ọlọ́run. Gbogbo ikú kọ́ ni ikú Ọlọ́run, especially ní Nàìjíríà yẹn. Ikú àìtásìkò, ikú gbóná làwọn èèyàn ń kú nílùú yẹn. Ẹ bá wa fi Prime Boy sílẹ̀. Ẹ ti mọ̀ pé tẹ bá fi Prime Boy lẹ̀ kó wà ní títì, àṣírí á ti tú síta. Ẹ wá tì í mọ́lé látijọ́ yẹn. Ká ní Prime Boy wà, kó mọ̀ kó sá lọ sí Kúrúkútọ́nu, kó lọ jókòó sí Kútọ́nu àbí irú Ghana, kó wá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn á support ẹ̀. Ẹ wá mú, ẹ wá fi sí pamọ́ káṣírí má bà wọ́n. Dàróṣà ló sọ̀rọ̀ yìí. Dàróṣà ló sọ̀rọ̀ yìí. Kí ló dé tí ẹ mú Dàróṣà? Tí Dàróṣà bá mọ this much, why Dàróṣà is still walking around freely? Àdúrà mọ so much, he was there, why is he walking around freely? Ìyàwó Mohbad wà ń bẹ̀, she knows much, why is she walking around freely? Why did they come out to tell us stories? Ẹ̀gún ọmọ ọlọ́mọ lọ́rùn, ẹ wá mú ọrùn ẹ̀, ẹ wá cover mọ́nú pósí, so wọn ò ní rí. Ẹ sáré bò pápápá, àṣírí yín ti tú. Ẹ mú ọrùn ọmọ yẹn, ibi tẹ́ ti gún, tẹ́ ti clean ẹ̀, ẹ wá fold ẹ̀, ẹ wá bury ẹ̀ sínú ẹ̀ so that ayé ò ní mọ̀, kọ́ má bàa rí bẹ́ẹ̀. Àṣírí yín ò bò. Mohbad tútù yín láṣìírí. Mohbad bẹ̀rẹ̀ sí ń káàkiri, ó bẹ̀rẹ̀ sí ń káàkiri, kò jẹ́ k'anybody nísinmi. Èmi yìí gan màá ní mi ní ṣe show, á tún tì mí bọ́ta ni. Mo ní mi ò ní ṣe show, á tún tì mí bọ́ta ni. Ta ló pa Mohbad? Ẹ̀gún lọ́rùn, ẹ wá fold ọrùn ẹ̀ sínú pósí. Gbogbo yín ẹ̀ ní nísinmi. Gbogbo ẹni tó bá ní kú lọ́wọ́ ikú ọmọ yẹn, ibi tẹ́ ti gún lẹ́ ti fold ọrùn ẹ̀, ẹ wá ní pósí kéré. Ṣó lórí burúkú lẹni tó ta pósí ni? Size pósí is standard. Ẹni yóò bá kúrú, kò bá ga, tó bá jẹ́ ready made pósí, standard náà fi ń ṣe, standard náà fi ń fi pósí ṣe. Tó bá jẹ́ ready made náà lẹ́ra, ṣùgbọ́n ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹnì kan, báwo lẹ ṣe sáré ra pósí kékeré? Darosha, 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 your mind no go touch ground. Ọkọ ẹ ò lè balẹ̀ láyéláyé. Kó mọ̀ síkú ọmọ yìí, ó mọ nǹkan tó pa. Kò sí ètò ọba promise ẹ, wàá mọ̀ wípé owó ò kí ń ra ìfọkànbalẹ̀. Kò sí iye tó ọba promise ẹ, owó ò kí ń ra àlàáfíà. Kò sí iye tó ọba promise ẹ, owó ò kí ń ra ọjọ́ ọ̀la. Kò sí iye tó ọba promise ẹ, owó ò ní kéèyàn káyé èèyàn má ṣe báṣubàṣu. Èmi ti rẹ́ ìmọ̀ye ọmọ olówó tán di wèrè sí títì. Mo ti rí ọmọ olówó, ìyá ẹ̀ ló ṣiṣẹ́ gbaná, tó ń ta gbaná ńgbà kan.
Ọmọ olówó yẹn wà ní títì ń sìn, tó ti ya wèrè, tó ti di disgrace fáwọn òbí ẹ̀. Àwọn òbí wọn kò lè gbójú síta mọ́. Wọ́n dẹ̀ lówó gan láyé ìgbà tá à ń sọ yìí, tó jẹ́ wípé àwọn Sir Shina Peters nǹkan nǹkan náà fi wọ́n kọrin mọ́. Àwọn tí mo mọ̀ dáadáa, wọn náà wọn ni wọ́n wà ń bẹ̀, tọmọ wọn yẹn ti ya wèrè síbẹ̀. Àwọn gan kò sí nǹkan kan mọ́. Owó téèyàn bá ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ọ̀yàn. Ìtorí ẹ̀ lèmi ṣe máa ń sọ wípé má mú nǹkan ní nǹkan pọ̀ mọ́ títí ẹ. Ibi tó ti lè lọ́kàn fọkànbalẹ̀ tí wà á ti sùn dọ́kàn, tó bá ti ń jọ́, tó bá ti mú nǹkan tí ò ṣe tiẹ̀, tó ti lọ fi pa tí ò lẹ́tọ̀ọ́, tó ti pamọ́ tiẹ̀, ìjọ́ yẹn ló ti fa wàhálà sínú ayé ẹ tó bá mọ̀. Ẹ lọ bèrè àìmọye olówó tó ń sunkún. The rich also cry. Wọ́n wà níbi tó ń sunkún tí wọn ò rátúnṣe ṣe mọ́. Wọ́n wà níbi tó ti ń ṣe I die known. A dẹ̀ rí mẹ̀kúnnù tí ò ní much tó ní fọkànbalẹ̀. A rí mẹ̀kúnnù tí ò ní much tó ń sùn dọ́kàn. A ní mẹ̀kúnnù tí ò ní much tínú ẹ̀ ń dùn. Irú wa yìí nìkan ni, irú wa ni one of them. A ní much, inú wa ń dùn. A ní much, à ń sùn dọ́kàn, tìtorí wípé kí ni àpá nǹkan ní nǹkan pọ̀ mọ́ tiwa, bẹ́ẹ̀ la àfọwọ́ wa ṣe bí. Darosha, ọkùnrin ò ní balẹ̀. Darosha ò lè sùn dọ́kàn. Mi ò ṣe pé wọ́n ní there is something called conscience. Tí conscience ẹ bá clear, good pillow ní fún ẹ. Tí conscience ẹ ò bá clear, wàláì, restlessness ní tiẹ̀. Wàá máa yí ni, wàá máa yí left and right. Tó o bá rìn títì, wàá máa rókù ni, òkú tí ò lé ẹ gan. Wọ́n bá sọ nǹkan, wàá ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni nǹkan tó ń pè ní conscience nìyẹn. A clear conscience is like a good pillow tó máa forí sí, tó máa sùn. Conscience tí ò clear, conscience tó pa nǹkan mọ́, especially irú nǹkan báyìí, wàláhì, o kò lè sí sinmi fún ẹ. Ó máa hàn tí ẹ dọjọ́ alẹ́ ni. O kò sí gbogbo yín tẹ wà involve, tẹ rí kinní yẹn, àtẹni tí ó ń support tó mọ òótọ́, tó ń support, tó fẹ́ cover rọ, gbogbo yín kò lè nísinmi. Gbogbo yín lóyìn máa hunt, àfi tí ò bá sí nǹkan tó ń pè ní karma lókùn. Èmi ò believe pé yé pè kankan mọ́ anybody. Ọ̀rọ̀ èpè kọ́ leléyìí, ọ̀rọ̀ àtúbọ̀tán, ọ̀rọ̀ àtúbọ̀tán leléyìí tó jẹ́ pé ọmọ téèyàn bí gan lè jẹ nínú ẹ̀. Ọ̀rọ̀ ọjọ́ ọ̀la leléyìí tó jẹ́ pé ẹni tí ò ràgùn á san, as long as tẹ́nìyẹn bá jẹ́ ẹ̀jẹ̀. Ìtorí náà, ẹ máa ṣe lọ. Bàbá Mohbad, àwa ti rí wípé abiyamọ gidi niyín. Bàbá Mohbad, Ọlọ́run á tù yín lọ́kàn. Ẹ̀yin lẹ sọ nǹkan nù. Bàbá Mohbad, ẹ ní dààmú. Ṣe rí àwọn ọmọ mẹ́ta tí woman yẹn bí fún yín, tó bá ṣe wù wọ́n kàn ṣe bẹ́ẹ̀ ṣe wà ń sìn. Bàbá Mohbad, ẹ du láìfara yín. Bẹ́ẹ̀ ṣe wà ń sìn, bàbá Mohbad, ẹ du láìfara yín, torí wọ́n fẹ́ kẹ́ ẹ kú ni, wọ́n fẹ́ kẹ́ ẹ kú. Tẹ́ bá kú, ikú yín nìdùnnú wọn bọ́ ṣe wà yẹn. Ẹ̀yin ni kẹ́ wá dúró pé ẹ ní kúkúkú kan bí kì í ṣe yíyè. Ẹ̀yin kẹ́ wá dúró nídùúró wípé tó bá jẹ́ orin lẹ fẹ́ máa kọ tínú yín á fi dùn, ẹ máa kọ́, àwa máa bá yín distribute ẹ̀. Ẹ lọ sí YouTube, kẹ́ máa ju orin yín síbẹ̀, torí ikú yín náà ń retí. Nǹkan tó bá wù wọ́n kán sọ wípé ẹ ti ń forúkọ ọmọ yín gba glory, àwọn náà fowó orúkọ ọmọ yín gba owó lọ́wọ́ ìjọba. Bàbá Mohbad, ìdùnnú yín ní kẹ́ máa dùn sìn. Bẹ́ẹ̀ ṣe máa survive ní kẹ́ máa dù. Bẹ́ẹ̀ ṣe máa survive, bẹ́ẹ̀ ṣe máa yè é, tí kinní yóò ní mẹ́rin yín lọ. Ọmọ wáyé tiẹ̀, wáyé tiyín. Ó máa ń dé stage kan tóbi máa dé. Ẹ gbìyànjú lórí Mohbad, ẹ try lórí Mohbad. Mohbad ló decide àti yabi tó fẹ́ yà. Ẹ dẹ̀ lágbára lórí ẹ̀ mọ́. Ẹ fà á fà á fà á fà á, ẹ rí fà. Abiamọ gidi niyín. Lọ́wọ́ tẹ wà yìí, ẹ gbàgbé àwọn méjì tó kù. Ó le, ó nira. Ọkùnrin niyín, ẹ dẹ̀ dúró lọ́kùnrin. Owó ni ò sí. Ìwọ̀nba tẹ bá ní, ẹ dira yín mú, kẹ́ tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín. Àní sọ pé torí ẹjọ́ kùnrin, ikú yín náà retí o, ikú yín náà retí o, bàbá Mohbad. Ṣùgbọ́n ẹ̀ ní kú.
Ẹ máa yẹ kínní, ẹ máa survive ẹ. Ẹ ní kú lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni ẹ ní ṣàìsàn lórí ọ̀rọ̀ yìí. Wọ́n fẹ́ yà yín wèrè, ẹ ní ya wèrè lágbára Ọlọ́run, torí ẹ̀yin gangan ni a ṣẹ̀ṣẹ̀ rí pé ẹ̀yin ni nǹkan ṣẹlẹ̀ sí. Clearly, ẹ̀yin lẹ sọ nǹkan nù. Clearly, ẹ̀yin lẹ jìyà tí ìyà yẹn tó fẹ́ gbé. Bàbá Mohbad, ọjọ́ ọ̀la yín máa dá lágbára Ọlọ́run. Inú yín á yìí dùn, ẹ fi pìtàn nínú ayọ̀. Ayọ̀ yìí wà fún yín. Ọlọ́run fẹlẹ́yìn polongo ẹ̀yin náà ni àtorí nǹkan ṣèkan lọ́lọ́run. Ìgbà míì, Ọlọ́run á lo ẹlòmíì nínú ẹbí, á fi ṣe sacrifice. Kádàrá á fi yàn ṣe sacrifice, á fi ẹlòmíì ṣe sacrifice ìfẹ́ bí. Wọ́n ti fọmọ yín ṣètùtù, a ti rí pé ẹ̀sìn ń bẹ̀, kò dẹ̀ dùn mọ́ yín nú. Tí ò bá sáwọn tó ń mú yín, tó ń clean yín up, a rí bẹ́ẹ̀ ṣe dì lẹ́sẹ̀kẹsẹ̀ tọ́rọ̀ ṣẹlẹ̀, a rí yín. Ẹ wò ó, ah, ó sad, ó sad. Ah, a dẹ̀ ráwọn abiamọ tán fẹ́ jọrọ̀ ọmọ, ara àwọn abiamọ tán jìyà lórí ọmọ, tí wọ́n dẹ̀ tún sọ wípé kí bàbá Mohbad má sọ̀rọ̀. Ṣé ń gbà tẹ ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí o, torí wípé ibi tí mo ṣe update yẹn sí, wọ́n report, wọn ò jẹ́ kó lọ, wọn ò jẹ́ kó lọ. So òun ni mo ṣe ṣe fídíò, òun ni mo ṣe ṣe fídíò. Tẹ́ bá wá refuse àti believe òótọ́, tẹ́ decide láti dúró sípò ìkà, tẹ́ decide láti dúró sí ipò women for wickedness, it's all okay. Ẹ rántí pé ẹ̀yin náà bímọ, ẹ lọ́kùnrin, ẹ lóbìnrin. Ẹ rántí wípé ó lè dọ́là kán fi kàrọ̀kọ̀ mi. How are you? Ó lè di ọ̀la kán fọwọ́ ọlá gbá ẹ̀yin náà lójú. Ó lè di ọ̀la kán fọwọ́ ọlá gbá family yín lójú ní Nàìjíríà, even tẹ́ bá wà l'abroad. Ojú wa náà ló máa ṣe. Sylvester Oromini, àárọ̀ yìí ni mo rí post wípé wọn ò tiẹ̀ ṣe case Sylvester. Ṣe ti rí ìlú tá a wà? Sylvester Oromini, ọmọ tọ́nà fún ní acid jẹ. Ṣe rántí wípé gbàrà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àwọn family àwọn ọmọ yẹn, wọ́n ti ń sáré mọ́ àwọn ọmọ wọn, wọ́n ti ń gbé wọn lọ sí abroad. Nísìnyí báyìí, mo gbọ́ wípé case yẹn, àṣé Nigeria government ò ṣe nǹkan kan sí case yẹn, the same way tó ń ṣe ṣe nǹkan sí títí ẹ̀mú Túnmi ṣe, àbí kí lorúkọ ọmọ tó kú sínú bus lọ́jọ́ sí nínú ti BRT? Ẹ dẹ̀ ní pé wọ́n ṣe justice. Àwa kan ń béèrè, where is the mọ́tò tí Mohbad fọwọ́ gbá? Nigerian police, olórí burúkú nìyí, olórí burúkú ayé àti ọ̀run nìyí, Nigerian police. Bọ́ọ̀sì tí mo gíláàsì tí bá mi ṣe, gíláàsì tí kinní fọwọ́ gbá òun dà? Gíláàsì tí túnmi ṣe bá mi ṣe, I mean, tí Mohbad fọwọ́ gbá, gíláàsì yẹn dà? À ń béèrè. Ọwọ́ tí Mohbad, tí gíláàsì ti ya Mohbad, òun dà? Olórí burúkú Gistlover, olòṣì Gistlover, Ọlọ́run ló máa ba tiẹ̀ jẹ́ ibi tó wà, because ìkà ló ṣe lórí ọ̀rọ̀ Mohbad yìí. You have not done any justice. Ìkà ló ṣe, ìwọ gangan pẹ̀lẹ́ ní tó bá case yìí jẹ́, because tí ò bá jẹ́ yẹn, gbogbo narrative tó ń tà síta, wrong narrative ni. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ ń parọ́. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Káì, àwọn kan dẹ̀ yìí ń tẹ̀lé Gistlover yẹn o, àwọn kan yìí ń tẹ̀lé o, wọ́n yìí ń believe ẹ o. Kò burú, kò burú. Ó dẹ̀ ló wà nípò òótọ́, ó ló wà nípò òótọ́, Gistlover, but you are always quick to carry videos láti bú bàbá Mohbad. Ó dẹ̀ ló ń wá justice, wàá wá gbé fídíò bàbá Mohbad kán lè máa bú. Ṣẹgbọ́n wọn ni wọn tí bury Sylvester.
Ṣẹ gbọ́? Bàbá Mohbad, tí wọn ò bá ṣe justice, ẹ gbọ́dọ̀ gba òkú yẹn lọ́wọ́ wọn. Ọjọ́ tẹ bá bury Mohbad, case tán. Ẹ jẹ́ kókú Mohbad wà ń bẹ̀, kó wà lọ́rùn wọn. Ẹ fi sílẹ̀ ń bẹ̀. Wọ́n fẹ́ sáré sí kọ́rọ̀ lè parí. Òun ló fà á tí ìyá Mohbad ṣe bọ́ta. Wọ́n bọ́ta, wọ́n ní wọ́n ti parí case yẹn. Mo rí post yẹn láàárọ̀ yìí. Ó wá sáré bọ́ta, ìyá Mohbad wá sáré bọ́ta. Ẹ wọ́n ti gbókù ọmọ sílẹ̀, bàbá ni ò fẹ́ sí. Ọlọ́pàá láwọn ò tí gbókù sílẹ̀, wọ́n ní wọn ò tí ì ṣe kínní. Ẹ fẹ́ lọ gbòkú, ẹ wá sọ pé ẹ fẹ́ lọ gbòkú ọmọ ọlọ́mọ. Tán bá bí yín re, tán bá bí yín re, ẹ lọ gbòkú ẹ̀. Bóyá yìí lẹ bí ibi tán ti ń sin òkú ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ẹ wá sọ. Tán bá bí yín re, ẹ lọ gbòkú ọmọ yẹn, kẹ lọ sí ibi tán ti ń gba òkú ọmọ ọlọ́mọ tán ti ń sin, ẹ wá sọ. Àwọn òpònú kan tiẹ̀ sọ, wọ́n ní tí ọkọ obìnrin bá kú, ìyàwó ló ní right ló kú lórí òkú ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló parú rọ́bẹ̀ yẹn fún yín? Ṣé ìyàwó tí ọkọ ẹ̀ ní family àbí tí ò ní family? Ìyàwó tọkọ ẹ̀ wà l'abroad táwọn family ò sí ń bẹ̀, àbẹ̀wò ìyàwó tí ọkọ ẹ̀ wà ní Nàìjíríà, tọ́jọ́ wà ní Nàìjíríà, táwọn family wà Nàìjíríà, ẹ wá ní pé ìyàwó ló máa ní kán lọ sin ọkọ? Ẹ ti tanra yín tán. Ẹni bá ń parú rọ́bẹ̀ yẹn fún yín, parọ́ fún yín ni. Kò sí ẹni tó ní right láti sin òkú ọmọ yẹn dàmbà bẹ́ẹ̀. Òun ló ní right àti give pé yes, we are ready, ó yẹ ẹ jẹ́ ká lọ sin. Ẹ wá lẹ fẹ́ lọ gbòkú ọmọ, ká lọ sin òkú ọmọ. Ọ̀rọ̀ ya Mohbad yẹn, mi ò tiẹ̀ ń fẹ́ sọ, torí ta bá sọ̀rọ̀ ya Mohbad, àwọn abiagba bíi tiẹ̀, wọ́n á là ń bú obìnrin ni. Wọ́n á ní she doesn't like women, she's attacking women, she's kékeré kan for women. Àwọn dẹ̀nà toxic jù tán pọ̀ lórí social media. Àwọn obìnrin tó jẹ́ wípé wọ́n ti ṣe àwọn nǹkan kan tó wá dọjọ́ iwájú, tó ń wábi ẹni tó máa fi ẹgbà nà fún mistake ayé wọn, wọ́n pọ̀ lórí social media. Wọn ò gbà ṣẹgbọ́n. Wọ́n ní, "Aunty, did you hear that the police did not approve Baba Mohbad's legal team to go investigate Mohbad's body at the morgue? They said the officer in charge went on a course." Ṣe ráwọn olórí burúkú ẹ kó wà ń bẹ̀? Ṣe ti gbọ́? Nigerian police, olórí burúkú ni yín. Kí òkú yẹn wà ń bẹ̀, kò sí wàhálà. Baba Mohbad, ẹ continue nǹkan mi pẹ̀lú ayé yín, ẹ fòkú ọmọ yẹn sílẹ̀ ń bẹ̀. Sylvester kéré ju Mohbad lọ. Wọ́n ní wọ́n ti sin òkú ẹ̀, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Baba Mohbad, ẹ continue. Ọlọ́run fún ẹ̀yin náà lóhùn. Ọlọ́run, ẹ máa kọrin yín, kọ́ máa bá yín download ẹ̀. Ṣé ó yẹ yín? Ọlọ́run ti fẹ́yìn náà ní nǹkan tẹ́ máa fi ṣe lé ayé. Ẹ má sáré ọmọ kankan mọ́ ní èjì. You are 55. Ayé ara yín ló kùn tẹ́ fẹ́ máa sá. Ṣé ń gbọ́ mi? Ayé ara yín, torí kò sí bẹ́ẹ̀ ṣe tọ́ ọmọ, obìnrin máa gbà lọ́wọ́ yín gbẹ̀yìn ni. Ṣé ń gbọ́ṣẹ́? Wọ́n ní Nigerian police, wọn ò jẹ́ kán lọ wo morgue, wọn ò jẹ́ kán lọ wo ara ọmọ yẹn. Òótọ́ ti ń fara hàn. Ẹ pa ọmọ lọ́mọ, àbí ẹ pa, ẹ wá fọwọ́ agbára, ẹ fi ń twist gbogbo nǹkan, ẹ fi ń parọ́, ẹ wá fẹ́ gbé blame yẹn lórí bàbá ẹ̀. Kí ló pa ọmọ là ń sọ? Èwo ni bàbá ẹ̀ tẹ̀ ń bú gbogbo ìgbà? Nigerian police, you are ẹ ti fail. Nigerian police, olórí burúkú ni yín. Nigerian police, ẹ dá rárá, ẹ dá at all. Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ti ṣe ìtẹ́ fẹ́ ṣe. Bàbá Mohbad, ẹ lọ concentrate lórí music yín tẹ̀ ń ṣe. Wọ́n ti kọrin kan lọ́tọ̀ láti bo láti Solution. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ láti Solution? Ẹ fi òkú ẹ lẹ̀ síbẹ̀. Bàbá Mohbad, ẹ má sáré pé fẹ́ sí àbí kọ̀ọ̀kan, ẹ má kàn push yín. The more tó kọ ọmọ yẹn bá wà bẹ́ẹ̀, the more tó ní nísinmi, the more táwọn náà lè move forward. Ẹ fòkú ọmọ yẹn sílẹ̀. Ó ẹni yẹn wà l'Island. Okay, is in Ireland. Okay, good. Kọ́ máa bá bàbá Mohbad pọ̀ kó ẹmu ṣé kínní lọ.
Ẹ concentrate life yín so that ẹ ní bá kinní yìí lọ. Ẹ ní bá kinní yìí ò ní bá ẹ ní bá lọ. Ṣó ti yé yín, bàbá Mohbad, tẹ́ bá rí fídíò yìí, àbáwọn family wọn tó bá ń wo show tá à ń ṣe, ẹ lọ concentrate. Ẹ fòkú yẹn lẹ̀, àwọn náà lè ní sinmi as long as òkú yẹn bá wà ń bẹ̀. Ńjọ́ ẹ bá ti agree kan lọ bury ẹ̀, ó tán. Wọ́n jẹ́ kẹ́rí, wọn ò jẹ́ kẹ́rí, ẹ má gbà kókù yẹn wà ń bẹ̀. Kò dẹ̀ sígbà tẹ́ ẹ̀ ní rókù yẹn tẹ́ bá máa sín. Mo ti sọ yẹn tẹ́lẹ̀ button. I said pé ọmọ yẹn ti kú kán tó sọ fún bàbá ẹ̀. Ìpọ́jọ́ wo ló kú? Ṣéjọ́ tó sọ pé ó kú ló kú? Òun náà ṣe embalm ẹ̀. Wọ́n sọ fún wa pé Tuesday, so apparently ọmọ yẹn ti kú bíi Monday. Gbogbo yín, ọkàn yín ò ní balẹ̀. Okay, ẹni yẹn ní the person that is solution has a music record in Nigeria but stay in Dublin. Oh, okay, good, good. Kán bá wa promote bàbá yẹn, kán gbé sí orí but YouTube. I should check my WhatsApp. Okay. So kán bá wa, ah, Nàìjíríà kò máa sí nǹkan tó wà impossible, kò sí nǹkan tó wà impossible. Òye kọ́ ni wọn ò lè fa orí lórí ẹlẹ́yìn. Ah, bọ́ ẹ jẹ́ ká máa wò ó lọ. Wọn ò lẹ́tọ̀ọ́ láti sin ọmọ yẹn. Àmọ̀gbà tán sọ fún màmá ẹ, nǹkan tẹ́mi ò bá mọ̀ mi ní sọ pé mo mọ̀. Ọlọ́run ò ní jẹ́ kó dé stage yẹn. A máa àwa náà, a máa check on them, a máa pe bàbá yẹn. Ọlọ́run ò ní jẹ́, nǹkan kò ní ṣe lágbára Ọlọ́run. Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ sí bàbá yẹn nìyẹn, so they will have total control. Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Bàbá yẹn ò ní kú lágbára Ọlọ́run, kò dẹ̀ ní ṣàìsàn. But bàbá yẹn ní láti, somebody is asking for my number. I'm so sorry. I purposely don't allow people call me privately again. You can send me message pertaining whatever I'm doing on social media, and I will attend to it. Something happened to me on this Facebook, and it was because I gave people access to me, you know, and it boomerang on me. And I don't think I want to allow one-on-one conversation. Whatever it is you want to tell me, send it as a message on my messenger or, yeah, on my messenger. I will respond to it. I'm sorry, I have to do this. Like I said, Facebook ló dà wá pọ̀. Oníkálukú ló mọ levels òun. Mi ì dẹ̀ ní sọ pé torí mo wà lórí Facebook, kán sọ mí di igbá wọlé tó ń fira wọn ṣe. I don't want to do that. Okay, thank you, Larry Goswell. Thank you for your understanding. I've made relationship with some people, irú àwọn yẹn definitely, that I've stored their name. We talk regularly, no problem. But even at that, I'm not that accessible like I used to be. It's unfortunate, you know. I even used to counsel people on this page where people will call me married on their marital issues, life issues, and everything. I was doing all these things for free. I was not charging anybody. I was not, I would just give my time. And I tried to help somebody and it boomerang. Either because I'm not that internet savvy enough or what, I don't know. And, you know, I was called all unprintable names. So it's all okay. So that's why I have to. Even ọkọ mi gan, my husband is on my neck. He doesn't want any close something with me and people anymore, you know. So mi ò dẹ̀ lè wá sọ pé torí is Facebook. So, but whatever it is can be put on my messenger. I've put my messenger button there. I put my messenger there so you can send me whatever message you want to send me on my messenger and I will respond to you. So, Baba Mohbad, kò sí nǹkan tó máa ṣe Baba Mohbad. We'll keep on encouraging him. We'll keep on talking to him. Ọlọ́run á wà pẹ̀lú Baba Mohbad. Ó ṣàbíamọ. You see why some men will not kill themselves over you and your children, ẹ̀yin obìnrin. Àwọn younger ones ni mo feel fún pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Younger women, you know, see the way táwọn ọkùnrin ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n á wò pé wow.
Àmẹ́ni tó sọ nǹkan tó kán tó ń ṣe fọ́mọ yẹn. Somebody said, ṣebí Ìyá Mohbad said when she called Wunmi on Monday, Wunmi said, did Ìyá Mohbad add anything? Aha! Ẹ wo, ẹ ṣáà jẹ́ kémi máa lọ. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n, ṣùgbọ́n Darosha, o ò lè nísinmi lórí ọ̀rọ̀ yìí, má tán rẹ̀. Career ẹ̀gbọ́n ò lè lọ́bì kankan lórí ọ̀rọ̀ yìí. Torí lórí ikú Mohbad, ẹ lè fi ògo lógo kan kẹ́ pa ògo èèyàn kan dìde. Kò sẹ́ni tó ń ṣerú ẹ̀. O ò lè pa ògo èèyàn kan kò nítorí o fẹ́ tan ògo tiẹ̀. Ẹ̀ẹ́n, ta ló pa Mohbad? Kí ló pa Mohbad? Ìgbà wo ni Mohbad kú? Ta ló embalm Mohbad? Why tẹ embalm Mohbad kí bàbá ẹ̀ tó dé? Those are the questions to need the answer. Ìgbà wo ni Mohbad kú? Time wo ló kú? Ọjọ́ wo ló kú? Ẹ̀yin wo lẹ wà ń bẹ̀ ìgbà tó kú? Why tẹ announce pó kú lórí social media? Tẹ sáré pa fídíò ìgbà tó ń run ẹ̀mí? There are lots of questions to need the answer. O ò lè fi ògo Mohbad kò fi dìde torí mo gbọ́ pọ́n sọ pé òun kọrin. Kò possible. Èèyàn ń paná kan kó tán kó torí títí ẹ̀. Iná oníkálukú máa ń jó ni. Ojú ọ̀run tá a wà yìí, ó tó ẹyẹ fò. Kí ẹyẹ yẹn pé àìmọye wọn á fò, wọn ò dẹ̀ ní fọwọ́ kọra wọn. Tẹ bá rí àwọn ẹyẹ kéékèèké kan bá wọn máa ń fò bí mi mọ̀ bóyá Nàìjíríà ò lẹ́yẹ torí pé ìlú burúkú ní ìlú yẹn. Ìlú tó dáńbì, ẹ máa drive ń gbà mí, ẹ ráwọn ẹyẹ yẹn, wọ́n á ṣùjọ lójú yín níwájú yín, níwájú mọ́tò yín, wọ́n á máa ṣeré, wọ́n á kàn scatter ní, wọ́n á ṣeré lọ. Always a beautiful sight láti behold. Even vulture gan, Nàìjíríà vulture ò lè jẹun, vulture ń jẹun bí kò sẹ́ni tó ń pa vulture. Ẹ máa ráwọn vulture yẹn, ẹyẹ wọn ní gan ní ẹyẹ ìkànnì ibi yìí, wọn fọwọ́ kan ẹyẹ yẹn. Ẹ rí àwọn ẹyẹ yẹn, oníkálukú wọn máa máa fò lọ́tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tó ní kálukú máa jẹ, omi tẹ̀dá máa mu kò ní ṣàn kan jẹ́ inú ẹ̀. Nǹkan tó bá jẹ́ tiẹ̀, tiẹ̀ ni. Tó bá lọ fipá wá nǹkan tí ò ṣe tiẹ̀, ò lè nísinmi. Mo kí gbogbo yín náà, ẹ ṣé gan. Thank you very much. Ẹ̀yin tẹ́lẹ̀ yín kò tiẹ̀ ní ìpè mò ń lọ sí area yẹn. Kẹ́tẹ́kẹ́ ẹ bá máa gbàgbé àti bá mi share fídíò yẹn because mo fẹ́ kí wọn ò fẹ́ káwọn èèyàn rí òótọ́. Wọ́n ń bo òótọ́ yẹn mọ́lẹ̀ gan-an. So ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá tí ì share, ẹ share. A ní rírú ẹ o, irú ẹ ò ní kángun sí wa o. But never say never ní life. Storm of life, kò sígbà tí ò lè dé bẹ́ẹ̀ dà, kò dẹ̀ sí dimension tí ò fi lè wà. Èmi ti rí ìrírí ayé ni mo ṣe máa ń sọ̀rọ̀ bí ṣe ń sọ̀rọ̀. Mo ti rí ìrírí ayé, mo ti ṣubú, mo ti wà ńlẹ̀ ńlẹ̀ rí kí n tó dìde. Mo ti rí àwọn èèyàn for who they are. I have seen a lot, so I know what I'm saying when I'm saying what I'm saying. Má wo rẹ lẹ́nìí kò ní kò sí nǹkan tó lè kọlù ẹ̀. Má wo rẹ kó rò pé ó ti arrive, irrespective ìlú tó bá wà. Ó wà ń lu òyìnbó ni, ó wà ní Nàìjíríà ni, ó wà ní Germany ni, ó wà ní London ni, ó wà ní whatever ìlú tó lówó rẹpẹtẹ. Má rò wípé ìjì ayé ò lè dé bá ẹ. Tíjì ayé bá dé, tó bá máa dé, àwọn èèyàn náà máa dúró. Ṣé tán bá dúró ní dúró pé wọn ò dúró òótọ́ fún ẹ, báwo ló ṣe máa feel? Ṣé tán bá dúró ní dúró wípé torí ò lówó ò mọ̀yàn rí, báwo ló ṣe máa feel? Justice for Mohbad has turned to justice for the wife. It's unfortunate. You see, in some areas, it is no more justice for Mohbad. It is justice for the wife. I'm not talking about the little baby. That is a minor. I don't talk about minors. I don't like talking about minors. They are a no-no in any situation. I don't like people bringing minors into a situation. But because the case is like more of an homicide case, ló fi dàbí pé bóyá wọ́n ń béèrè ọ̀rọ̀ DNA. And àwọn tó ń circulate picture ọmọ yẹn, bóyá wọn yẹ ìnà ju picture ọmọ yẹn síta, I don't know why. They have done more damage than good. In this part of the world, tí ọ̀rọ̀ rú ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀, tí wọ́n bá máa gbé picture ọmọ jáde, wọ́n máa cover ojú ọmọ yẹn. Nítorí kíni? Torí ọjọ́ ọ̀la ọmọ yẹn. But ẹ̀ ń ja ìjà wípé ẹ ṣáà fẹ́ kọ́rọ̀ yẹn kán wà káwọn ayé lè wà sentimental. Ẹ wá ń gbé ojú baby, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé, ọmọ ìkókó, ẹ wá ń gbé ojú ọmọ yẹn jáde lẹ́ẹ̀mẹ́wàá, ẹ ń gbé fídíò ọmọ yẹn jáde and everything. You are forgotten wípé outside all this mess, ọmọ yìí ní future ẹ̀. Ọmọ yìí did not choose to come from those two people tó jẹ́ pé wọ́n wá from dysfunctional home. Liam never chose to be born by those people.
They chose to bring him into the world, and they are supposed to protect him from the world. That is what parents are supposed to do. But instead, because ẹ fẹ́ jàjà káyé lè wà sentimental, ẹ fẹ́ jàjà káyé lè wà kán lè wà on your side, ẹ bẹ̀rẹ̀ sí ń da picture àti fídíò ọmọ yẹn jáde. You have not done well. Protect that child out of all this mess. Ire o, ó dàbọ̀.